Káàbọ̀ sórí ètò, ẹ̀yin èèyàn wa, ẹ kú lé, ṣàlàáfíà lẹ wà. A kú ọdún Kérésìmesì. Ìtùnú lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò Akọ́mọlédè. Bẹ́ẹ̀ ni, ìkànnì tá ti ń sọ nípa àṣà àti èdè ilẹ̀ Yorùbá. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ẹ tí ì fi nǹkan ọdún tèmi ránṣẹ́ sí mi o. Ẹ tí ì fi nǹkan ọdún Akọ́mọlédè ránṣẹ́ sí o, bó ṣe dúró o, mo retí yín o. Ẹ̀hẹ́n. Lénìí, a máa sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Mo ti ṣe fídíò kan ní orí channel mi kejì ní èdè Gẹ̀ẹ́sì. Eléyìí mo wá ní pé okay, ó yẹ kí n ṣe ní èdè abínibí lórí Akọ́mọlédè. Nígbà tó jẹ́ pé èdè àti àṣà, òun náà là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní àpọ́nlé ò sí fọ́ba tí ò lólorì. Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nífẹ̀ẹ́, ìyàwó kábíyèsí, Ọba Adéwùsì, Ẹnìtàn Adéyẹyè kábíyèsí. Mo pè yín tọ̀wọ̀tọ̀wọ̀. Orí adé á kúkú gbè yín, ẹ pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá yín. Ìrùkẹ̀rẹ̀ á kúkú dábẹ́rẹ́. Àwa ò dẹ̀ lè rí ká má sọ ń tiwa. Nǹkan t'Ọlọ́run fi gbá wa kalẹ̀ nìyẹn. Tá bá ṣe rí bó ṣe, bóyá ẹ ti rí fídíò mi tí mo béèrè lọ́wọ́ yín wípé Ọ̀jájá, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Mo ti ṣe ní channel Gẹ̀ẹ́sì kan. Mo tún béèrè lọ́wọ́ yín lórí ètò Akọ́mọlédè báyìí. Ọba Adéwùsì, kí ló dé? Kí ló dé? Kò yẹ kó jẹ́, mi ì dájọ́ fún yín o, mi ì gbọ́dọ̀ dájọ́ fún yín, ṣùgbọ́n tá bá ti rí nǹkan tí ò tọ́, tí ò yẹ, àgàgà ipò tẹ́ dìmú nílẹ̀ Yorùbá, ó yẹ ká lè sọ̀rọ̀ nípa ẹ̀. Yorùbá sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn la máa ń dẹ́dẹ̀. Ìkíní ṣe bẹ́ẹ̀, èkejì ṣe bẹ́ẹ̀, ìkẹta tún nìyí, kí ló dé? Mo fi ń bi yín, mo béèrè lọ́wọ́ yín lórí channel tí mo pè ní No Holds Barred. Mo ní kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́? Mo tún bi yín lórí ètò Akọ́mọlédè báyìí. Ọba Adéwùsì, Ọọ̀ni Ifẹ̀, Àrólé Oòduà. Ẹ̀yin ni, ẹ̀yin lẹ làṣà. Ifẹ̀ ni Yorùbá ti wá gẹ́gẹ́ bí ìtàn táwa bá, táwa kà nílé ìwé. Kò yẹ kó jẹ́ pé ọ̀dọ̀ yín nírú nǹkan báyìí á ti máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Kò yẹ kó jẹ́ ọ̀dọ̀ yín, kò yẹ kó jẹ́ orí yín ní igbá yìí máa máa ṣílé lórí gbogbo ìgbà. Òun náà mo fi fẹ́ sọ lórí ètò lénìí wípé ẹ tọ̀ àwọn àgbà lọ. Àgbà lẹ́yìn náà fúnra yín, kì í ṣọjọ́ orí náà fi yín, tẹ́ bá ti lè dórí ìtẹ́ àwọn baba ńlá yín, àgbà ni yín. Kò sọ́mọdé ọba. Kò sí. Kò sọ́mọdé ọba. Ṣùgbọ́n àwọn kan tún wà tẹ́lẹ́dùà fi ètò ayé lé lọ́wọ́. Òun mo ń gbà yín nímọ̀ràn yín ní kábíyèsí pé ẹ tọ̀ àwọn àgbà lọ. Kí ló dé? Kò ṣeé ṣe kó jẹ́ wípé gbogbo àwọn obìnrin yìí náà ní, ló jẹ́ pé àwọn náà ní lọ́wọ́ o. Kò ṣeé ṣe. Òun la fi ń, ló fi ń, tó fi ń jẹ́ nǹkan tó káni lára. Kí ló wà láàfin tó ń lé àwọn olórí? Kí ló wà ní ààfin Ifẹ̀ Oòyè níbi tí ojúmọ́ ti ń mọ́ wá tí ò jẹ́ kóbìnrin dúró lọ́ọ̀dẹ̀ yín? Ẹni tí ò jọba, wọ́n á sọ fún wípé àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí. Ká tó wá sọ ẹ̀yin tẹ́ ẹ jọba. Mo sọ nínú channel mi ní èdè Gẹ̀ẹ́sì, mo bá yín pàdé rí l'Ábùjá ní Hilton, Transcorp Hilton. Mo like nǹkan tí mo rí lọ́jọ́ yẹn. Gbogbo àwọn ẹ̀ṣọ́ tó wà yíká yín, oríṣiríṣi wọ́n ṣe ń kì yín lọ́tùn lósì. Ó wú mi lórí pé àṣà leléyìí. Kò wá yẹ kó jẹ́ wípé Ọ̀dọ̀ yín la ti máa máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Obìnrin mẹ́ta láàárín ọdún 3, kí ló dé? Kí ló dé? Ẹ tọ̀ àwọn àgbà lọ. Kán wò ó. Kán wò ó tó bá ní nǹkan tó wà ńbẹ̀, torí nǹkan wà ńbẹ̀. I mean, gbogbo ayé mọ̀ pé bá tí ẹ mọ̀, ṣùgbọ́n a mọ̀ pé nǹkan kan wà ńbẹ̀. Ó jẹ́ ẹbọ ni, ó jẹ́ ètùtù ni. Bó jẹ́ ẹ̀yin fúnra yín lẹ máa ṣàwọn àtúnṣe kọ̀ọ̀kan. Gbogbo obìnrin kò ní, okay, ẹ má jẹ́ kí n sọ pé gbogbo obìnrin. Obìnrin tó pọ̀ jù, ẹ jẹ́ kí n sọ pé 80% obìnrin la fẹ́ fẹ́ yín. Ta ni ilé ọlá ò wù? Ẹ dákun. 80% tó mọ́ 90 gan la fẹ́ wá, ó wù mí. Yorùbá wá ní tí ilé ò bá jọ́kọ ẹni, ó ṣà jálè ẹni. Tí wọ́n bá lè fẹ́ yín ní ọkọ, wọ́n á wù wọ́n kán jálè yín. Kí ló wá dé tóbìnrin ò lè dúró lọ́ọ̀dẹ̀ yín? Ẹ dẹ̀ ro tọmọ tán bí fún yín. Mo sọ létí èèyàn kan, mo ní ọmọ tí Naomi bí ń sìn, ó yẹ kó dàgbà nínú ààfin bẹ́ẹ̀ yẹn, kán máa fi ìṣẹ̀ṣe hàn. Yes. Kán máa fi àṣà hàn. Kán máa fi bá ṣe ń ṣe nílẹ̀ Yorùbá hàn. Ṣùgbọ́n báyìí, Naomi á gbọ́mọ yẹn lọ. Bóyá ó gbé lọ ìlú, àwọn kan tí ní kó lọ ìlú òyìnbó, àwọn kan. Ṣé àṣà òyìnbó la wá fẹ́ kán kọ́ ni àbí báwo? Àbí ó ṣe é ṣe kí ó gbọ́mọ ọdún kan sílẹ̀ fún yín? Ìdí nìyẹn tó jẹ́ wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣọ̀rọ̀ èní o. Kì í ṣọ̀rọ̀ èní. Kó má bàa bá lé bá oko, kó má bàa ba nǹkan míì jẹ́ lọ́jọ́ iwájú. Ẹ tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Nǹkan tó bá yẹ ní ṣíṣe, ẹ tètè ṣe é. Ẹ dùn ún rí lọ́kùnrin. Mo sọ ní channel mi tán, mo ní ẹni gan tí ò lówó dání, ẹni tí ò níyì, ẹni tí ò lọ́lá. Àwọn obìnrin máa ń dúró nílé ẹ̀. Driver, mechanic, gbogbo tán tí ẹ lówó dání. Mi sọ pé àwọn yẹn ò lówó, mo kàn ń fi ṣe àpèjúwe ọ̀rọ̀ ni, ẹ má bínú o. Wọ́n ní ìyàwó lẹ́ẹ̀dẹ̀ wọn. Àwọn ọkùnrin tóbìnrin ń bọ́ ńkọ́? Àbá rí wọn láwùjọ tó jẹ́ ìyàwó wọn ló ń bọ́ wọn. Obìnrin máa ṣì wà nílé àwọn ọkùnrin bẹ́ẹ̀, ká tún máa pàṣẹ fún wọn. Kí ló wá dé pẹ̀lú gbogbo ọlá, pẹ̀lú gbogbo ọlà yín? Ṣé kò sí èyí mi kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mọ́? Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ó mọ̀ nípa àṣà, custodian àṣà, tá a fi àṣà lé lọ́wọ́, máa tọ́jú àṣà yìí, kò yẹ kó bàjẹ́ lórí yín o. Kò bàjẹ́ lórí Olúgbọ́, kò bàjẹ́ lórí Àrẹ̀sà. Ẹ má yẹ kó torí yín bàjẹ́. Àtúnṣe kíákíá, kíákíá. Kì í ṣe Ifẹ̀ ló yẹ ká ti máa gbọ́rù nǹkan báyìí o. Nítorí pé Ifẹ̀ ni àṣà ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ní Ifẹ̀ lójúmọ́ tí ń mọ́ wá. A mọ̀ díẹ̀ nípa ìtàn Ifẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àṣà bàjẹ́ lórí yín. Nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Èmi mọ̀ dájú wípé Ọba Adésọjí Adérẹ̀mí tán ti lọ, tán wà lórí ìtẹ́ kí Síjúadé kó tó jẹ, kẹ́yìn tó wá jẹ. Ọba Adésọjí Adérẹ̀mí wà lára àwọn tán lọ bá àwọn orílẹ̀-èdè Britain jíròrò bí Nàìjíríà ṣe máa gba òmìnira. Kì í ṣe ẹni yẹpẹrẹ náà nílùú ń rán nírú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe ẹni tí ò lè tó lé ara ẹ̀ nílùú ń rán pé kó lọ bá wọn jíròrò bí ìlú ti máa dà. Rárá, ǹjẹ́ a lè gbérú iṣẹ́ yìí lé yín lọ́wọ́? A mọ̀ pé Nàìjíríà ti gbòmìnira o, ṣùgbọ́n tá a bá rí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, Ká bá rí nǹkan tó jọ mọ́ kẹ́ lọ jíròrò pẹ̀lú àwọn kan níta nípa Nàìjíríà, nípa Ifẹ̀, ṣé wọn ò ní bi yín pé ṣé ilé tí yín tòrò bí? Wọ́n á bi yín. Tí wọ́n bá tiẹ̀ lè sọ lójú yín. In fact, wọ́n á tiẹ̀ bi yín. Tẹ́ bá lọ àwọn ibì kan ní àwọn ìlú òyìnbó, wọ́n á bi yín torí àwọn ò mọ nǹkan tó ń jẹ́ pé wọ́n ń tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á, wọ́n á kà á, wọ́n á bi yín pé why are you like this? Ẹ jọ̀ọ́, òun mo fi ní ẹ tọ̀ àwọn àgbà lọ. Tó bá ní àtúnṣe tó yẹ kán ṣe ní kíákíá, tó bá ní bẹ́ẹ̀ ṣe lè fa olórí yín mọ́ra padà. Kóbìnrin tó sọ pé òun ò ṣe mọ́, ó máa ń pẹ́ àgàgà pẹ̀lú ilé ọlá tó wà. Ilé ọlá tó wà, ìyẹn gan ó tó lọ́tọ̀ láti jẹ́ kí obìnrin dúró síbẹ̀, ṣùgbọ́n nǹkan tó fi mọ́ obìnrin kó lóun ò ṣe mọ́, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kábíyèsí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín o, Ọba Adéwùsì Ẹniìtàn, ẹ lọ ṣe àtúnṣe. Ẹ jẹ́ kí ẹ má jẹ́ ká gbọ́rọ̀ eléyìí mọ́ o, torí Ifẹ̀ ló ní, Yorùbá ló ní àṣà, àwa la ní èdè, àwa la ní àṣà. Tá bá wá rọ́ àṣà sẹ́gbẹ̀ẹ́ kan, tá wá ń pààrọ̀ obìnrin bí aṣọ ìbora. Okay, ọba lè, ìyàwó ọba máa ń pọ̀. Bẹ́ẹ̀ ni. In fact, gbogbo obìnrin ló ní ìyàwó ọba, gbogbo obìnrin Ifẹ̀ ni ìyàwó yín. Ṣùgbọ́n tó bá di pé obìnrin mẹ́ta kúrò lọ́ọ̀dẹ̀ yín láàárín ọdún 3, ó gba àkíyèsí. Journalist ni mí. Kò sí, à ń pè nǹkan kan ní, kí ná tí ń pè é sìn? Mo fẹ́ sọ ní Yorùbá ni o, mi ò fẹ́ sọ lédè Gẹ̀ẹ́sì. Ká máa tú image ṣe. Ẹ̀hẹ́n. Ká máa tú bá àwọn èèyàn ṣe ń rí wa ṣe, wọ́n ṣe ń rí wa níta, ká máa fẹ́ máa tú ṣe. Kò sí irú àtúnṣe tẹ́ lè fẹ́ ṣe níta o. Kò sí irú, irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Wọ́n, torí à ń gbọ́ pé wọ́n sọ pé wọ́n hack Instagram page ẹ̀. Tí ò bá sí ìdí, obìnrin ò ń jẹ́ kúmólú o. Kì í ṣe pé a kì í gbọ́ awuyewuye tẹ́lẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ̀ọ́mọ̀ máa ń sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé yín lórí ètò mi. Kì í ṣe pé a kì í gbọ́ awuyewuye tẹ́lẹ̀. Bí Naomi ṣe máa lọ lóṣù kan ní Àkúrẹ́, tá lọ ọjọ́ kan ní ààfin, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí ò bá sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ má ṣe nǹkan tó ń pè ní image laundry o. Mi ò fẹ́ sọ òyìnbó tẹ́lẹ̀, ṣùgbọ́n láti sọ. Ẹ má, nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí gangan gan, nǹkan gangan gan tó ń ṣẹlẹ̀ gangan gan, ìdí ẹ̀, kẹ́ tú iṣu yẹn dé ìsàlẹ̀ ìkòkò, kẹ́ dẹ̀ ṣàtúnṣe. Tẹ́ bá sọ pé ẹ̀ ń ṣe image laundry, ẹ kàn máa gé lórí. Ẹ gé lórí ni. Tójò bá tún ti rọ̀ sí igi tá gé lórí ńkọ́, á tún rúwé padà. This time, ewé yẹn á wá pọ̀ rẹpẹtẹ. So ẹ jọ̀ọ́, ẹ ṣe àtúnṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ wùyàn ló, ẹ lọ́kùnrin. Kò sí nǹkan tí Ọlọ́run fi kẹ́ ọkùnrin tí ò fi kẹ́ yín o. Kò wá dáa. Ó jẹ́ wípé orí yín ní igbá yà máa ṣí mọ́ gbogbo ìgbà. Kí ló dé, kábíyèsí, ẹ ṣàtúnṣe. Kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Kò sí bá ṣe lè rí yín bá sọ̀rọ̀. Kò sí bá ṣe lè kọ lẹ́tà sí yín. Àwọn platform yìí la fi lè bá yín sọ̀rọ̀. Orí ètò báyìí láti lè sọ fún yín pé nǹkan báyìí ni. Ẹ ṣe àtúnṣe, kábíyèsí. Nítorí pé awuyewuye yìí pọ̀ o. Awuyewuye yìí pọ̀ o. Ẹ̀hẹ́n, èmi ò gbọdọ̀ máa sọ nǹkan táwa ń gbọ́ o, ṣùgbọ́n mo gbà yín nímọ̀ràn ni. Ẹ ṣe àtúnṣe. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Kò sí Kò sí ẹni tó dórí ìtẹ́, Bíbélì gan sọ, tó ṣẹ̀yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kò ṣẹ̀yìn Ọlọ́run pé ẹ jẹ́ Ọọ̀ni of Ifẹ̀, ọba Ifẹ̀. Gbogbo àtúnṣe tó bá dẹ̀ yẹ, Ọlọ́run á tọ́ yín sọ́nà. A rí èsì sí àdúrà. Ó dáa. Ìtùnú lorúkọ mi. Until I come your way again next week, my name is Ìtùnú. This is Akomolede. I just advise the king of Ife to do the needful and deal with the root of what is happening in his palace. We shouldn't have a situation where we now have three queens that have left the palace in the last 3 years. That's not right. Until I come your way again very soon. Okay, see you. Stay safe. Subscribe to this channel. Like, share. Bye.